Ta lẹni tó ṣe bí ọba lórí ayé mi o? Tọ́lọ́run ò fi jọba tó pera rẹ̀ lọ́ba. Tó ní lẹ́yìn Ọlọ́run òun ló dẹ́tukù o. Ẹ̀mí mímọ́ ọ̀rọ̀ wọn lóye kan yé ṣe bí ọba. Hámánì tó ṣe bí ọba lórí Mọ́díkàì ó padà tẹ́. Ẹ̀mí mímọ́ ọ̀rọ̀ wọn lóye kan yé ṣe bí ọba. Gbogbo ẹ̀dá ènìyàn tó ṣe bí alágbára tó ní láìsí òun o ò lè tẹ̀síwájú láyé, èyí tó fi ara ẹ̀ pé nǹkan tọ́lọ́run ò fi pè lórí ayé rẹ̀, mo wí lẹ́nìí, ọwọ́ agbára tó rọ Hámánì lóyè fún Mọ́díkáì, ó yá kó ràn wọ́n lóyè fún ẹ lórúkọ Jésù Kristi. Gbogbo alágbára ìran tá a ti bí ọ, èyí tó fi ara ẹ̀ sípò tọ́lọ́run ò fi sí láyé, èyí tó gbé ara ẹ̀ gorí àkàbà àbí àga èyí tọ́lọ́run ò fi sí lórí ọ̀rọ̀ ayé rẹ̀, tó wá lè yí láti ní ọ lára, tó lè yí láti jà ọ́ lógun, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè, ọwọ́ agbára èyí tó já Hámánì bọ́ fún Mọ́díkáì lénìí, ó yá kó já wọn bọ́ fún ọ lórúkọ Jésù Kristi. Ta lẹni tó jókòó sórí àkàbà ìgbéga rẹ? Ẹ̀dá ènìyàn wọn ló wà lórí àga ògo rẹ láyé, èyí tó wá ń fojú pọ́n, tó ń fara ní ọ́, tó wá sọ ẹ́ dẹni tí ò mọ̀ ọ́ ṣe, èyí tó mú ká máa pàtàn tí ò sí lórí ayé rẹ? Bí Olúwa ti ń bẹ tẹ́ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè, mo wé nínú ọwọ́ agbára Olúwa, ọwọ́ tó gbé Sọ́ọ̀lù kúrò láàfin fún Dáfídì, bó ṣe kúrẹ́ ẹ̀dá ènìyàn bẹ́ẹ̀ kò jẹ́ láyé, ó yá kó gbérú ẹni bẹ́ẹ̀ kó gbé kúrò lórí àkàbà ọlá rẹ, kó sì gba ibẹ̀ fún ọ, kó di ìmúlò fún ọ, kó bẹ̀rẹ̀ sí ń pàṣẹ. Bẹ́ẹ̀ lolúwa wí. Jésù Olúwa wa, àmín.